Fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín, iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo wa náà la jọ ní, ibẹ̀ náà ni a tó ti ń kí n pé ẹ tó káàbọ̀ padà sí níbi tí a ti láǹfààní láti máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé tànà tó ti lọ o, ó tó ṣẹ́kù tèní, èní elénìí òun náà la fi máa yanjú ọ̀la. Ṣe wá rí i pé gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé, a gbọ́dọ̀ máa rántí ọ̀la. Gbogbo ìrìn àjò tí èèyàn bá rìn, a gbọ́dọ̀ máa rántí ọ̀la. Gbogbo ìgbésẹ̀ téèyàn bá fẹ́ gbé láyé, a gbọ́dọ̀ máa rántí ọ̀la. Quadri Hamzat ń ló kọ́ mi o. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ dákun, mo mà fọlọ́n bẹ̀ yín. Ètò yìí, mo mà fẹ́ kẹ́ bá wa ṣíà ẹ̀ dáadáa. Kí nìdí abá ni pé ètò yìí kan ààrẹ wa ní Nàìjíríà, ètò yìí kan olóyè Sunday Igboho, ètò yìí kan ààrẹ wa ní Nàìjíríà, ètò yìí dẹ̀ kan olóyè Sunday Igboho. Ẹ wá gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe, kẹ́ ẹ gbọ́ bá a ṣe máa tọ́, kẹ́ ẹ dẹ̀ gbọ́ bí a ṣe máa rìn lórí ètò ní orí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Òun ni pé bí a bá sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ìgbésẹ̀ tiyín ni kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀, ojúṣe tiyín òun ni kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀. Nǹkan tá a fẹ́ lọ́dọ̀ yín ni pé kẹ́ ẹ bá wa ṣíà ẹ̀ dáadáa, kó lè lọ sọ́dọ̀ ààrẹ wa ní Nàìjíríà, kó lè lọ sọ́dọ̀ àwọn aláṣẹ ní Nàìjíríà, torí tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, Tinubu nìkan kọ́ ló ń pàṣẹ, kó dẹ̀ lè lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Kí ni nǹkan tó fa sábàbí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Òun ni pé ìwé ìròyìn Sahara Reporters, wọ́n report kínní kan tó jẹ́ pé bí wọ́n ṣe report ẹ̀ tán, òun ni mo ṣe rò pé kí n fi message yìí tẹ̀lé nǹkan tí wọ́n report. Òun náà ni pé àwọn ìwé ìròyìn Sahara Reporters, wọ́n jẹ́ kí ó di mímọ̀ wípé president wa ní orílẹ̀-èdè Nàìjíríà, President Tinubu, jet off to Benin Republic with six state governors. Sahara Reporters, wọ́n report ẹ̀ wípé Tinubu ti gbéra lọ sí orílẹ̀-èdè Benin, ìyẹn Benin Republic. Wọ́n dẹ̀ sọ pé Tinubu's trip was confirmed in a statement released by former presidential spokesman Dele Alake on Monday, saying the president will be accompanied by six state governors. Ẹ̀yin yẹn wa, ibẹ̀ ni wọ́n ti kọ́ sọ́wọ́ sàlẹ̀ wípé President Bola Ahmed Tinubu will on Tuesday travel to Benin Republic to grace the 63rd independent anniversary celebration of the West African countries. Tinubu's trip was confirmed in a statement released by former presidential spokesman Dele Alake on Monday. Wọ́n dẹ̀ sọ pé àwọn tí ó máa tẹ̀lé, àwọn gómìnà mẹ́fà ni, ṣùgbọ́n nígbà tí wọ́n land sọ̀hún, a gbọ́ pé Dangote gan ó wà ń bẹ̀. Nítorí wàá fa kókó nǹkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé orílẹ̀-èdè Benin, tàbí kí n sọ pé ilẹ̀ olómìnira Benin, ibẹ̀ ni olóyè Sunday Igboho wà Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí. Ṣé àkókò tí máa ń sọ náà pé olóyè Sunday Igboho kò ń ṣe terrorist, kò ń ṣe ọ̀daràn, ṣùgbọ́n bó ti wọ́ lọ́nà ló ń ṣọlá. Bólóyè Sunday Igboho ṣe wà yẹn, ibi tó ti get it wrong, àwọn náà ti rí i pé, ah, mo dẹ̀ ṣe mistake bí báyìí. Ibi tó dẹ̀ ti get it right, tó jẹ́ pé wọ́n ṣe dáadáa, ọkàn wọn gan máa dá wọn láre pé èmi Sunday ọmọ Adéyẹmọ, mo ṣe dáadáa ń bí, ọkàn wọn á sọ fún wọn. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ gbàràn mi dẹ́lẹ́rù, àwọn agbọ̀rùndùn, àwọn èèyàn tó jẹ́ wípé bí ọ̀rọ̀ bá ṣe ń ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ṣe máa gbé, àwọn èèyàn tó jẹ́ pé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n, àwọn yẹn wà. But ní ti ọmọ májàsọ́lá, ṣe mọ̀ pé tẹ́ ẹ bá wọnú ọkàn títí ẹ̀, inú mímọ́ ni. Ní tóun dẹ̀ ń ṣe ni pé òun fẹ́ liberate àwọn èèyàn, nǹkan tó jẹ́ pé ó máa la gbogbo wa lójú, pàápàá jùlọ kí àwọn olórí wa lè mọ nǹkan táwọn ń ṣe tí ò dáa. Èrò ọkàn tí Sunday Igboho jù yẹn lọ, but ó pẹ́ kó lóye Sunday Igboho gan tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó tẹ̀ láwọn, bóńkálùkù ṣe fẹ́ kó wá pò nìkan ló ń kálukú ń lé. Nítorí àfa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun ni wípé Benin Republic ni a gbọ́ pé Tinubu gbéra lọ báyìí níbi ayẹyẹ kan tí wọ́n fẹ́ ṣe ọdún 63, ìyẹn 63rd anniversary ti West Africa. Gbogbo wa mọ̀ pé ààrẹ ti wá Nàìjíríà Yorùbá ni. Ó dẹ̀ ti gbéra lọ sí Benin, ìlú tí Sunday Igboho wà. Ó ti gbéra lọ sí Benin, ìlú tí àwọn ìjọba àná, torí mo máa ń sọ fẹ́yìn yẹn pé ẹ má bu Tinubu. Tinubu kọ́ ló mú olóyè Sunday Igboho mọ́lẹ̀ ní Kútọ̀nù. Ìdí tá a fi ní ẹ bá wa ṣíà program dáadáa nìyẹn. Kò dẹ̀ sí bí Tinubu ṣe fẹ́ wọ Kútọ̀nù tàbí bí Tinubu ṣe fẹ́ jókòó pẹ̀lú President Talon tí wọ́n máa jíròrò. Ó ṣe pé wọ́n fi ṣàwàdà ní o, ó ṣe pé wọ́n máa serious lórí ẹ̀ ní o, kò sí bí wọ́n ṣe ní sọ̀rọ̀ kan ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Now, ẹ̀bẹ̀ tá a wá fẹ́ bẹ̀ ni pé a mọ ibi tí ọ̀rọ̀ ti máa ń wúlò, àdẹ̀mọ́lẹ̀ tá a máa sọ tó jẹ́ pé Ọlọ́run lè sọ pé kó wọ ìjọba létí. Ìjọba wa, ààrẹ wa, President Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ sà, orí ọ̀fẹ́ pé ẹ̀yin àti Talon ẹ jọ pàdé, ẹ jọ jókòó papọ̀ nínú ìlú Talon, ìyẹn ní Benin Republic. Orí ọ̀fẹ́ pé wọ́n pè yín, ẹ fẹ́ lọ bá wọn grace occasion yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bá President Talon sọ̀rọ̀ pé kó fi olóyè Sunday Igboho lẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọpọlọ tó lọ ń fún yín ò ní dàrú, ọpọlọ tó lọ ń fún yín kò ní dàrú. Ṣe rálàáfíà tiyín náà, nǹkan kan ò dẹ̀ ní ṣe. Ẹ sọ fún Talon, Talon ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹnì kan fi olóyè Sunday Igboho lẹ̀, pàápàá jùlọ àsìkò pọ̀pọ̀ ṣinṣin ẹ̀ tí ìyá wọn ṣe kú ni wọ́n wà yìí. Ẹ̀jẹ̀ kan náà tiẹ̀ wá ṣe ọmọ kó wá ṣẹ̀yìn ìyá ẹ̀ dáadáa. Ààrẹ wa ní Nàìjíríà, lóòótọ́ tí ẹ bá fi ilẹ̀, kò sí ní ta fẹ́ ṣe fún yín, àtúnyín bá wí, ṣùgbọ́n tẹ́ ẹ bá fi ilẹ̀, Ọlọ́run nìkan lọ́ba tó máa san ilẹ̀ san, torí pé bí ẹ̀yin bá ju àwa lọ, a gbàgbọ́ pé bí àwa ṣe ń bẹ̀rù yín gẹ́gẹ́ bí ààrẹ, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà máa bẹ̀rù pé ẹnìkan ń bẹ tó jẹ́ Ọlọ́run. Ṣé wàá rọ́lọ́run tó ní gbogbo wa á túbọ̀ bá wa dúró tì yín. Ìjọba yín kò ní doríkodò. Gẹ́gẹ́ bí ààrẹ gbogbo West African countries tẹ́ ẹ jẹ́, Ọlọ́run ò ní fi ipò náà bú yín. Gbogbo wàhálà tó sì ń ṣẹlẹ̀ ní àwọn apá abìkan ní West Africa, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. But ẹ̀bẹ̀ là ń bẹ̀ pé kẹjọ torí Ọlọ́run, orí ọ̀fẹ́ pẹ́ wà nínú Benin Republic, orí ọ̀fẹ́ pẹ́ lọ sí Kútọ́nù, tẹ́ ẹ lọ bá President Talon tí olóyè Sunday Igboho wà ní inú ìlú ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa bá Talon sọ̀rọ̀. Talon ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Kódà kẹ́ ẹ tó di president gan, Talon ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ká tó wá sọ pé ìgbà tẹ́ ẹ di president tán, à Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdó, báwọn yẹn ṣe máa ń pè yín. Ẹ́ Barrister sọ̀rọ̀ Tinubu ńjọ́ kan, ó ní Tinubu ọmọ olódòdẹ, ọmọ òtórí ìlẹ̀kẹ̀ mú ọrùn gígùn wá sílé ayé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa nìyẹn o. Ẹ̀yin lè bá wa ṣíà program tí ó fi rìn jìnnà o.
Ẹ̀yin lẹ lè bá wa share ẹ̀ o, ẹ̀yin lẹ lè bá wa share ẹ̀ o. Tó ẹ̀bẹ̀ lábẹ́ àṣàkọ o, ẹ̀yin yẹn bá wa share ẹ̀ o, kí President Bọ́lá Ahmed Tinubu kán lórí ọ̀fẹ́ pé wọ́n wà ní Kútọ́nù, kán bá wa ṣíjú àánú wo lóye Sunday Igboho o. Abẹ̀ wọn ni kán jọ torí Ọlọ́run, kán jọ torí Ọlọ́run. Now, kó tó di pé àtẹ̀wájú ní ìròyìn wa tó kàn, ẹ jẹ́ ń fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ tí ó ṣe onígbọ̀wọ́, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn oògùn ìbílẹ̀ òun nìkan táwọn ń gbé jáde lọ́dọ̀ wọn, iléeṣẹ́ OEA Herbs. Gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, ẹ má jẹ́ n parọ́ tàn yín. Tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ tètè lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ó ń ṣiṣẹ́ gan-an. Ìwọ kàn pé wọ́n iléeṣẹ́ OEA, sọ irú àrùn tàbí àìsàn tó ń yọ ẹ́ lẹ́nu, wàá dẹ̀ rí pé lọ́wọ́ kan òun ni wọ́n máa fún ẹ lóògùn tó máa lò sí. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ní ogun tàbí ìṣòro kan tó ń yọ lẹ́nu gan, ẹni kó béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣẹ̀rọ̀ṣẹ túdè yẹn, spiritual soap òun ni wọ́n pè é. Ọṣẹ túdè yẹn, òun lọ́pọ̀lọpọ̀ yẹn tó bá ní ogun tó jẹ́ pé wọ́n ti rìn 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 rìn, wọ́n ti lọ káàkiri káàkiri, gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ sú wọn, ẹ̀yin kàn béèrè fọṣẹ túdè níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti fọṣẹ yẹn wẹ̀ báyìí, ẹ̀rí kí gbogbo tó jẹ́ problem òun lè ti wẹ̀ dànù yẹn. Ogun yẹn ti lọ, yóò sì fi yín lẹ̀ lọ́wọ́ kan. Ẹ já gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA kó tó di pé a tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn òun náà ló jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè pè wọ́n, ẹ béèrè fọṣẹ túdè. Nọ́mbà wọn rèé. Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ọṣẹ ni ò táwọn èèyàn fi ń wẹ̀ tó dẹ̀ mú ogun kúrò pẹ̀lú àṣẹ Ọlọ́run tó wà nínú ẹ̀. Nọ́mbà ọ̀gá àgbà tó iléeṣẹ́ yẹn lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé kẹ́ tó máa dúró de abala kejì àwọn ìròyìn wa. Kò ní jù báyìí lọ lábala àkọ́kọ́ fún tàsìkò iná. Tó bá di lábala kejì, á tún máa tẹ̀wájú. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.